Ah, ohun tẹ́jọ́ mi ṣe tó rọ̀ wọ́n lọ́rùn, sọ bẹ́ẹ̀. Ẹlẹ́dàá mi o, má jẹ́ kí tèmi o, sọ bẹ́ẹ̀.
Tẹ́gbẹ́ mi ṣe
tó rọ̀ wọ́n lọ́rùn, ẹlẹ́dàá mi o, má jẹ́ kí tèmi o nira, má jẹ́ kí tèmi o nira.
Má jẹ́ kí tèmi ó nira.
Ah, ò bá sọ̀rọ̀ o.
Má jẹ́ kí tèmi ó nira. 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 Má jẹ́ kí tèmi ó Amen.
Jésù Olúwa wa. Má folúkù.
Yes, Daddy.
Má fò.
Yes, Daddy.
Má.
Yes.
Ìyá ẹ̀ ló wá bá mi. Ó jẹ́ sọ fún mi pé, "Daddy, ẹ jọ̀ọ́, ẹ ràn ọmọ mi lọ́wọ́." Ìyá ẹ̀ jẹ́ ẹni tí mo fẹ́ràn lọ́pọ̀lọpọ̀.
Hallelujah.
Ó ní ayé ẹ̀ ń lọ sẹ́yìn nígbà tí àwọn ẹgbẹ́ ẹ̀ ń lọ wájú. Mo sọ fún ìyá pé màá ṣe 3 days pẹ̀lú ẹ̀. A gbàdúrà 3 days tán, ogun ayé ẹ̀ ò ṣẹ́. Mo wá ní kó má worry, máa lo 7 days more. Now after 7 days tógun yẹn ò bá ṣẹ́, máa lé ẹ̀ dànù. Á jẹ́ kó ṣe é níbi àdúrà nìyẹn. Wàá kígbe lóhùn rárá. Àwọn ẹgbẹ́ mi rè ń wájú. Agbára láti gbé mi débẹ̀, láti gbé mi kọjá bẹ̀, Olúwa yọ̀ǹda ẹ̀. Àdúrà dà.
Olúwa, àwọn ẹgbẹ́ mi rè níwájú. Agbára láti débẹ̀, agbára láti ṣáájú wọn, agbára láti kọjá wọn. Let me reach the door. Olúwa, jẹ́ n bá wọn, jẹ́ n kọjá wọn.
Olúwa wa.
Hallelujah, sir.
Jọ, ṣé kí n play màkúsà fẹ́ kó wulẹ̀ máa jó, kó máa ewé? Kí ni gbogbo eléyìí tó ń ṣe, tó ń twerk níwájú Olúwa lọ́rùn ẹlẹ́dàá, tó ń yọ̀dí, tó ń ṣe báyìí?
That's my brain style.
Play style náà kíní gbogbo kíní tó fòlògbòlògbò níwájú Olúwa yìí. Ó wọ pant ni, ó wọ pant ló ń ṣe báyìí.
I'm in the spirit, sir.
Are you okay at all? Ṣé o wà okay bá? Hey, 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 please, ẹ jọ̀ọ́, I just got back. I just got back. I don't want any of your troubles. I don't want to hear landlord. Torí ibi tí mo ti ń bọ̀ kò sí yẹn ní Amẹ́ríkà. So I don't want a problem.
Ẹ kí ló wá fariwo tó ń pa? Ṣé nǹkan tó yẹ kó máa sọ nìyẹn?
Bàbá.
Ṣé kó béèrè béèrè lọ́wọ́ wa ni?
À ń ṣe prayer nbí. I don't need you people right now.
Ẹ ṣé o kọ́ la sọ́kọ́ lọ ní ṣé o kò sí mo bẹ́ẹ̀ sọ ni?
Ẹ ṣe nǹkan wa Ṣé bẹ́ẹ̀ rí pé mo lálejò?
Bàbá kí ló gbé wa wá?
Mo ń ṣe ètò àdúrà. Ẹ respect Olúwa Ọlọ́run ẹlẹ́dàá yín and that's all.
Landlord.
Olúwa ló nílẹ̀, àwa la nílé orí ẹ̀. No cap.
There is cap. Ẹ jẹ́ kó yẹ kí ẹ̀yin láìpẹ́ yìí.
Ìyẹn ní ọ̀dọ̀ títí ẹ. Wà á béèrè lọ́wọ́ wa kékeré nìkan tó gbé wa wá.
Kí ló fẹ́ gbé yín wá?
Wà á so come to our own discipline, not your own discipline.
Kí ló tún fẹ́ gbé yín wá? Ẹ ti gbé ọlọ́dẹ wá bí, ẹ ti gbé ẹlẹ́wọ̀n wá, ẹ ti gbé wọ́dà wá, ẹ ti gbé àwọn ìyá yín, ẹ gbé wọn wá bí. Talẹ̀ tún gbé wá? Kílẹ̀ gbé wọn wá fún? Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ o, Jackie Chan Àkóbọ̀.
Wọ́n ṣe bí Jackie Chan Àkóbọ̀, wọ́n kì í ṣe Jackie Chan Àkóbọ̀.
Èé Jackie Chan, Jackie Chan.
Bàbá, overlook is wọ́n lè ṣe mistake.
Kí ni overlook? Ẹ jọ, torí Ọlọ́run, mi ò fẹ́ wàhálà. Ohun tẹ́ ẹ bá bá wá, ẹ lọ kẹ́ ẹ padà wá, máa attend sí yín later.
Àwàjà.
Ìwọ ni wọ́n ṣe máa bá bọ́lọ́run sọ̀rọ̀ tó kí ló dé?
Lord Jesus.
Ìwọ ni praying Lord.
Ẹ bá wa sọ fún ẹ̀yin ẹ̀kọ́ kúrò bí pé à ń bá yín discuss àwọn ọ̀rọ̀ kan.
Sorry, please, is everything fine? Daddy, ṣé mo lè bá yín dá sí?
Wàá ṣe dá tiwa fógun ayé tiẹ̀ lẹ̀, wàá má bá a dá sí kìíní. Kọjú síbi, kọjú sí daddy, kọjú sí mi, kó dì mí mú wọn bẹ̀yẹn. Daddy, ẹ gbà mí.
Àwọn bá Jẹ́ríkò à ní time báwọn sọ̀rọ̀ tó ti ń gbọ́.
Òun wọlé tó dàbí steel bed. Wọ́n máa wá já mú jẹ́ sọ lọ. Tó yẹ.
Kí lẹ̀ bá wá straight?
Ibẹ̀ náà mo ń lọ, kó farabalẹ̀.
Kò sí tẹ́ ẹ bá wá tó láṣeyọrí rí.
Àwọn àgbàlagbà ni ẹ.
Olúwa jù yín lọ.
Ẹ ní sùúrù.
Kí lẹ̀ bá wá?
Tẹ́ bá ní sùúrù, máa bá yín wá ibi tó dáa.
Kò nídìí kó sọ ò bàbá mi wá straight wá ò bá wá.
Ẹlẹ́rọ. Filẹ̀ Àní ò filẹ̀.
Ẹ lẹ́ni kí n má jà o.
Bàbá wèrè ní sí àwádẹ́mọ̀ yẹn filẹ̀.
A máa lo ọ̀rọ̀ yẹn fún mi mọ́.
Ẹ ṣo fẹ́ lù mí ni?
Respect òróró tó wà lórí mi.
Òróró wo? Epo wà lórí tèmi gan.
Epo wà lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ó ti wá bí o ti lo náà, iná ò wọ́ kiri.
Iná tèmi ò wọ́.
Yes.
Kékeré mo kàn ń wò ẹ́.
Sórí Olúwa ló pilẹ̀ ibi fún mi. Olúwa jẹ́ ń lo bí lọ́wọ́. Ẹ̀yin sọ pé ilẹ̀ ní ilé orí ẹ̀, Olúwa ló ní ilẹ̀.
Bẹ́ẹ̀ni.
So orí lé lórí ibi ni.
Kò sílé ń bẹ̀ gbọ́ngbà wa la tún nílẹ̀.
Ẹlẹ́rọ òun náà la ṣe kí n lọ tọ́ lọ́dọ̀ yín mọ́. Ọjà yín náà jẹ̀rí kó jẹ tari.
Àwa gan ò lè fẹ́ kó wá lọ́wọ́.
Àwa gan òye bẹ́ẹ̀ tà tó ní pẹ́ tán lè ti ń pàrọ̀ àbí káàkiri. Kí lẹ fẹ́?
Kò bá dákó ra gbọ́ nǹkan tá a fẹ́ sọ.
Kí ló wá ṣe?
Good. Àti kọ́kọ́ wà dé bíbá yìí, wọ́n ní kó travel. Ó dẹ̀ travel, ó sọ fún community.
Offence number one.
Cap.
Ìkejì wà ní wípé nígbà tá a dé tá a bá ń bì, àwọn ṣì ń kọ́ àwọn Chinese. Wọ́n ní báwọn wálẹ̀ ládùúgbò wa ní táwọn máa gbé lọ́rọ̀ kan ṣá àti talẹ̀ bí fáwọn Chinese. Wọ́n ti wá dé, wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ gbalẹ̀ wọn.
Àwọn wá dà?
Ṣinkó yìí mi ho.
Báwọn sọ̀rọ̀ mi tó ti ń gbọ́.
谁是哦？你是谁说？我是生意哦，来这不？有是你哦。
Ń sì wọ̀ yíya. Ṣàìlọ. Ṣàìlọ gọ́ngọ́ngọ́ ẹni.
Ṣàìlọ ẹ lọ́wọ́ máa kó ẹ̀jẹ̀ tẹ̀ mú wa yìí. Yes. Kí ni gbogbo eléyìí torí Ọlọ́run?
Bọ̀bọ̀ bọ̀bọ̀ bọ̀bọ̀.
Young boy.
Mo ní pé kí wọ́n máa pè mí young boy mọ́ mo Bọ̀bọ̀ mẹ̀sù kàyé bàyé kàràbà tó bẹ̀.
Young boy.
Gbọ́n mi sá. Sórí ìgbà díẹ̀ tí mo lò pẹ̀lú wọn yẹn ni mo fi gbọ́ èdè wọn. Ṣé o kì í ṣọmọ Yorùbá ni? Ṣé Ìjẹ̀ṣà ló fọ́nà sọ̀rọ̀ ní? Lẹ́gbẹ́ ni.
Ẹ ìwọ ló pé ríndó.
Àwọn aṣèrè
Bàbá ẹ̀ ló pé ríndó.
Ló ìpè ríndó.
Ìpè ríndó fún ẹ wo.
Màá sọ ẹ ní etí.
Wàá sọ mi létí.
Màá sọ ẹ létí.
Bí ẹ̀dá.
Ọ̀dàkí mọ́ mi pé ìwọ́n ni ẹ mọ̀ tẹ̀lé mi bọ̀ nísìnyí, kí ni ṣàìlà ẹ wá lọ kó aṣọ bọ̀ pòfẹ́sọ̀ ẹ wá fi ń ṣe ìranù níbí.
Wà á bí lọ.
Mọ́ mi pé yín.
Àlọ́ wà á bí.
Kí ni?
Are you playing?
Ọ̀dà mi ni mọ́ mi ní ọmọ tẹ̀lé mi bọ̀.
Wà á bí.
Ṣọ̀ílọ̀, ẹ dábòrò yín tó wọlé lóhùn. Ṣọ̀ílọ̀, bọ̀dá Akin, ẹ dábòrò yín. Kò gbọ́ Yorùbá, ó pè ní bọ̀dá Akin, bọ̀dá Akin.
Mọ́ mi mo
Akin, mo ní káàbùrọ̀ rẹ wá tó kílẹ̀ tó dá lóhùn. Kílẹ̀ tó dá lóhùn. Ẹ́ Akin, Akin, ṣé tí lè dùn ọ́ ni? Ṣé tí ń dùn ọ́ ni?
Mami, mami, ọ̀rọ̀ ayé mo ń ṣe lọ́wọ́.
Ọmọ òfò ni ọ́, ọmọ òfò ni ọ́. Sẹ́wárẹ̀ yẹn ọ̀rẹ́ mẹ́ta tí ìgbọ́dọ̀ bẹ̀rù, ṣùgbọ́n tọ́bẹ̀ yìí ti dànù tí ẹ̀pẹ̀ kan ti dà sí. Sẹ́yìn tó bá fẹ́ sí òsì, ẹ sí òsì wọn bá. Tẹ́ ẹ bá ti fẹ́ mọ làwọn ọmọ kékeré ládùúgbò, kẹ́ ẹ wọ àwọn ọmọ mi dáadáa, ẹ wò wọ́n dáadáa, kẹ́ ẹ lọ́jú yín báyìí, kẹ́ ẹ wò wọ́n dáadáa. Mi ìfọ̀ ọmọ mi ṣeré kí náà dàdú sáà dáadáa ná. Ẹ ẹ̀yin àgbàdo òfò àgbàdàdà gbàgbàgbà gbọ́dọ̀ jẹ ọmọ òfò. Tẹ́ bá fẹ́ sí òsì ẹnu sí bàbá, mo sọ fún yín o, mo sọ fún yín o, kẹ́ ẹ wojú dáadáa, kẹ́ ẹ wò dáadáa, ẹ wò, ẹ wọ́n débi àwọn ọmọ mi o, ẹ wọ́n débi àwọn ọmọ mi o, ẹni mo ṣe dáadáa dò fúnra.
Ìyá Ìbàdàn.
Ẹ kí ni?
Níwọ̀ náà.
Kí ni? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ fẹ́ sọ? Kí ni bẹ́ẹ̀ lẹ́nu yín tẹ́ fẹ́ wí? Ẹ wí tẹnu yín ò jẹ́ kẹjá gbọ́ràn.
Ìyá Ìbàdàn. Ṣé bó ṣe wà náà nìyẹn?
What type of playing is this?
Ẹ̀rí wọn bọ́ ṣe rí. Ọ̀yá dàdò fúnra dáadáa. Tí mo lébi ẹnu ọ̀gán yán.
Are you playing?
Small smaller small big bigger bigger.
No be juju be that.
Bad bad baddest. Orí yìí ti kú. Àdàkù.
Ẹ bọ́ọ̀tì bẹ́ẹ̀. Wọ́n ní pé àgùntàn tó bá bá járìn á jẹ̀gbẹ́, ẹ máa jẹ̀gbẹ́.
Tí ẹ tó wá tán síbẹ̀, Yorùbá tún máa ń sọ pé ọmọ ẹni ò lè ṣèlú bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, a máa filẹ̀kẹ̀ sídìí ẹ̀.
Ǹgbà táwọn Yorùbá lọ tọ́ bọ̀.
Jésù.
Ǹgbà táwọn Yorùbá lọ tọ́ bọ̀. Wọ́n ní táfẹ́fẹ́ bá fẹ́ la máa rí jẹ adìyẹ, afẹ́fẹ́ ò tí fẹ́ láti lè rí jẹ àtórí jẹ. Yes.
Ẹ tún lẹ́nu ọ̀rọ̀. Ṣé ẹ bímọ ni àbẹ́ ẹ̀ láwọn ọmọ tó ń tọ́ yín? Ẹ láwọn ọmọ tẹ́ ń tọ́ ni? Irú rubbish wo leléyìí? Wo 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 wo. Máa gbógun ẹ lọ léyìn, máa lọ lé tokutoku, lọ léyìn tokutoku. Tọkú yẹ pé o ò lè bẹ́gbẹ́ ẹ̀. Get out!
You are a mumu man.
Nǹkan ló ń dààmú ẹ̀. Ah, wọ́n á ṣe báyìí, òun yọ̀dì iwájú Olúwa, ó ń ṣe báyìí iwájú Olúwa. Kí n bọ́ sẹ́yìn ẹ̀ nìyẹn àbí? Kí n máa rọ́ọ̀kì ẹ̀.
What?
Rubbish. Ó ṣe kí ni jàre? Ó pàkàṣọ.